Fún PDP ₦20,000. Bàbá wa diwé 10,000 naira. Ìyá mi okun ọlá, Alájí wa ní gbajúmọ̀, ìyàwó ẹlẹ́hà, ìyàwó ẹlẹ́hà.
Ìwọ náà wàá fa magnet oríire tiẹ̀ náà kí bàbá tó bẹ̀rẹ̀ wá sí.
Ọkà foundation Ìkirè 10,000 naira.
Láì ní dákọ.
Bàbá wa community leader, wọ́n ní account number bàbá ẹ̀rẹ́kùn.
Aláwọn ní ìdí ẹ̀.
Mo dé gbàdé bẹ̀. NURTW ₦10,000. Ọmọ àlùbáríkà yóò ju bẹ́ẹ̀ lọ.
Àmín.
Afáwọn ọmọ olóye ₦10,000.
Aláàjì wa Láńre.
₦5,000. Bàbá wa Iyọlá Ayọ̀bámi ₦10,000. Alájì onímọ̀ọ́lù ẹ̀rẹ́kùn. Alájì wa Akintunde ₦10,000. Ají wa Abdulmajid. Ají Kọmọdé Salam Elépo ₦10,000. Ọ̀lẹ́ ₦10,000. Alájì wa Imamu Korib, Alájì wa Idina, Alájì wa Idina.
Alájà Ìdìnnà. Ọlọ́mọba kẹ́ mọ́ mi.
Olùdásílẹ̀ Union 3 NULT 5,000 naira. Àdàkùnmọ̀lá. Owó kò ná baba, owó kò ná baba, àdàkùnmọ̀lá. Alájì wa Ariwọlá ₦5,000. Ìwọ náà ń dé lórí ẹ̀dá. Gbogbo òkò yìí gbogbo òkò yìí.
Ìwọ náà dìde láì ní dárúkọ rẹ̀.
Muhammadu Kọ́símù Àró ₦10,000. Baba wa Ajísafẹ́ Kọ́lá Ajísafẹ́ ₦5,000.
Láì ní dárúkọ rẹ̀.
Láì ní dárúkọ rẹ̀.
Ìwọ náà ń délẹ̀ wá fa magnet oríire.
Ìmáàmù lè fáyidọ̀. Owó kò ná baba wa Aribidesi ₦2,000.
Àwọn náà débẹ̀.
Tọ ìwọ náà tọ́ bá kù ọjà oríire rè.
Bámi Ọ̀dọ̀fin ti dìde, wọ́n ti ń bọ̀.
Bàbá wa Ọ̀dọ̀fin.
Wọ́n ti ń bọ̀.
Bàbá Olúkòyí.
Bàbá Olúkòyí ti débẹ̀.
Wọ́n lówó ₦100,000.
Allahu
Kọ́ máa jẹ́ owó kùnà. Bàbá Ọ̀dọ̀fin wọ́n ti débẹ̀.
Kí bàbá ọmọ bínú.
Wákìfù alayhi.
نواذر ومسامه.
Malasi bàbá olókè pẹ̀.
لسنا وليس
Bàbá wa Jugudu.
في اللقاء محرد.
Wákìf.
Nso.
أدبية.
Ilé bàbá ìlú Ìkòyí àbàdí yẹtún.
من شيخنا تاج الأدب. أدبية.
Àbàdí yẹtún min sheikhina.
Tajil
Bàbá wa Atapara of kini.
Adabiyatun. Abadiyatun.
Olóyè Madiga ₦5,000. Bàbá wa 5,000.
Tajul adab.
Bàbá Gbàrí Bàtímà.
Adabiyatun.
Ọmọ àríyọ̀. Àbàdí yẹtún.
Min
Bàbá ìgbàgbọ́ àgbà sùwọ́n tí wọ́n nílẹ̀ Ìkòyí.
Tajul
Ọ̀yà.
Adabiyatun.
Ìyálọ́jà ilẹ̀ Ìkòyí ₦2,000. Ìyálọ́jà ilẹ̀ Ìkòyí ₦5,000. Bàbá olóhùn ₦10,000.
Tajul adab.
Bámi ẹ ṣe.
Adabiyatun.
Àwọn yìí kì í ṣe bẹ́ẹ̀ ṣe tó bá wà sí mọ́ ni.
Abadiyatun.
Tó bá ṣe pé ẹ bá ṣe tó ní bí kí sánmọ̀ ó tó kó dowó ká gbé fún yín. Àdàbí ìyàtọ̀.
Adabiyatun.
Ọba àbàjì ₦10,000.
Abadiyatun min shaykhina tajul adab.
Ọ̀nà òdodo kọ́mọ ọdún 001 fúnlẹ̀ kiri.
Adabiyatun. Abadiyatun.
DPO Ìkòyí ₦5,000. Báwo ni bẹ̀rẹ̀? Ìyámọ̀dé ìyálòdè ilẹ̀ Ìkòyí ₦2,000.
Adabiyatun. Abadiyatun.
Bámi à ń fi bàbá wa láti àgbà.
Min shaykhina tajul adab.
Tajul adab.
Adabiyatun.
À ń fi wọ́n kí ẹjọ́ kó sókè sókè.
Abadiyatun. Min shaykhina
Ìjọ ìyá Súnà ₦5,000. À ń fi bàbá wa àgbà.
Adabiyatun. Abadiyatun. Min shaykhina tajul adab.
Ẹ lè gbé. Ẹ má gbé, ẹ má gbé, ẹ má dánwò. Fáànù tẹ fáànù àti jọ ìfáànù ọmọ fáànù yẹn.
Adabiyatun.
Ẹ má gbé, ẹ má gbé.
Abadiyatun.
Standing fan, standing fan, standing.
Min shaykhina tajul adab.
Àbí kẹ́ sún àga yẹn sẹ́yìn kò ṣeé gbé. Ọ̀tún ìyálóde ₦5,000.
Allah.
إلهي أنت للعلماء أمن، فكن للشيخ محيي الدين أمنا. إلهي أنت للعلماء فضل، فكن للشيخ محيي الدين فضلا. إلهي أنت للعلماء ستر، فكن للشيخ محيي الدين سترا. إلهي أنت للعلماء جاه، فكن للشيخ محيي الدين جاها. إلهي أنت للعلماء ملك، فكن للشيخ محيي الدين ملكا. أيا من كلما نودي أجابا، ومن بجلاله ينشي سحابا، وكلم في دجى موسى بلطف كلاما ثم ألهمه الخطابا. ويا من رد يوسف بعد بعد وكان أبوه ينتهب انتهابا. ويا من خص أحمد واصطفاه وأعطاه رسالة والكتابا وقربه وسماه حبيبا وأعتق من شفاعته رقابا. لك الفضل المبين على عطائه مننت به وضعبت ثواب جد للشيخ محيي الدين كل المرامي أنله يا مولى المثابة.
إليك وسيلتي بجميل ظني وبالقرآن منك وبالرسول وبالصديق والفاروق خيري جميع الناس بعد بالبتول وبعدهما بذي نورين مهيي.
Wọ́n ń pariwo nípa ọkọ mi púpọ̀ jù.
ليالي.
Bóyá kẹ́ change àga mi kò níbí.
Ẹ dákun, ẹ sinmi ariwo ń bẹ̀.
Bóyá kẹ́ pààrọ̀ àga mi.
Ẹ pààrọ̀ àga ni.
ليالي وقيس ذوي المحول.
Bàbá wa Afàjì ni wọ́n lè jẹ́rìí.
Wọ́n lè jẹ́rìí sí i.
Bí mo ṣe kó ní tàfsírì lọ́fà ní gbà bí bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Èmi náà sì lẹ́mìí méjì.
Bẹ́ẹ̀ ni, ọ̀kan yìí náà ni.
Bẹ́ẹ̀ ṣe jẹun, èmi náà gbọ́dọ̀ jẹ. Wọ́n á tún ké káńtórí ẹ̀.
Náà.
Ẹ jọ̀ọ́, ẹ fún mi nísìnyí lẹ́yìn bí.
Bẹ́ẹ̀ ni.
وبعدهم بأقضام علي أبي الحسن المحقق للوصول.
Mo fẹ́ máa wọ̀n kábíyèsí tó jòkó.
Ẹ lọ jòkó lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
أيا سيد الدارين يا منبع الندى.
Gbogbo àti àkó kámẹ́rà dání, ẹ jòkó.
Ẹ já jókòó.
Ṣé ságídìgbò tí mo lọ láàánú náà tún ni ọ̀dọ̀ wọn ni mo wà lánàá. Ẹ lọ jòkó sílẹ̀ ẹ lẹ àbí kẹ́ gbàgà. Ẹ̀yin elétò, ẹ̀yin náà ẹ lọ jòkó.
أيا سيد الدارين.
Èmi ò lè lọ́múra kábíyèsí, ẹ lọ wá mi ìwà tí a bá ń lò ládùúgbò.
يا منبع الندى.
Táwa bá ti dán wò, ẹ kàn rán jàjà tí ó máa dán wò ni.
ويا من إله العرش سماه أحمدا.
Bínú ẹ̀yin elétò ṣe dùn tó, tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀ wùwà, èmi yóò jà lónìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ fojú agbo yìí lọ́wọ́ rẹ̀.
Ẹ fún lọ́wọ́ ẹ̀.
Ìjókòó ẹ̀ lọ́ba lọ́ba ni.
Bẹ́ẹ̀ ni.
Àwọn extraordinary èèyàn. Àwọn extraordinary èèyàn.
Bàbá ń lo òde míì bíi kárí ọba méjì, bíi kárọ̀bà kan. Ìjókòó lọ́balọ́ba tààrà lélẹ́yìí.
Eléyìí.
So, ẹ fún ojú agbo yìí lọ́wọ́ rẹ̀.
Náà.
Now.
ولدت يتيما مفردا دون والد، فصرت أمير الأنبياء وسيدا.
Imam.
Náà.
Ẹ̀yin náà ẹ má lọ, ẹ má bọ̀ mọ́, ẹ ti fa agbolé mi lọ́wọ́, mo sì kápá rẹ̀.
Ẹ lọ jókòó.
Ẹ gbàgẹ́ ìjókòó dáadáa.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà máa gbọ́ wá sí.
فمثلك لم يولد، ومثلك لم يرى، ومثلك لم يبعث نبيا محمدا.
Ẹ̀rí bí ti ń sáré bọ̀ tó àṣẹ ẹ̀ ní yóò bá nàbì.
فمثلك لم يولد.
Wọn mọ tó jẹ máa sáré.
Àbí.
ومثلك لم يرى.
Tí ànábì sì sọ.
نعم.
Ó ní tí ẹ bá débi kan tí wọn bá ti dá ọkọ̀ òun, ẹ má dùn bẹ̀.
Ẹ má dùn ó bẹ́ẹ̀.
Ìbínú Ọlọ́run jà lọ́wọ́ níbẹ̀ lọ́wọ́ náà nù bá.
ومثلك لم يبعث نبيا محمدا، ومثلك لم يبعث نبيا محمدا.
Ìwọ wọn yóò bá ànábì bíi ẹni lẹ́rẹ́.
Bí ń lẹ́rẹ́.
أيا طيب الأسماء.
Yóò dáa fún ọ jèrè.
يا خير شافع.
Yòǹbó ẹ̀kọ́ kan sára sí báyìí.
بعثت رحيما للأنام ومرشدا.
Ẹ yòǹbó ẹ̀ ní.
بعثت رحيما للأنام ومرشدا.
Tó bá sèmi nìwọ.
Ni wọ́.
Ẹ ti ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi, ó rè ní jákèjú tèmi lọ.
بنورك صار البدر تاما مكملا.
Ah,
Ìlú Ìkòyí ilé káwa yìí ni.
Ibẹ̀ ni.
Lẹ́ẹ̀ yòǹbó ànábì.
به قد تجلى الصبح للنور إذ بدا.
Kábíyèsí.
Kábíyèsí.
Bàbá Olúkòyí.
Náà.
Bàbá wa fàájì.
Afàjì.
Ní wọ́n ń sọ bẹ́ẹ̀ ti jẹ́.
Náà.
Bẹ́ẹ̀ ti jẹ́.
Náà.
Bẹ́ẹ̀ sì ni àfàájì. Bàbá wa fàájì.
Náà.
Ọba fàájì ni wọ́n, jìbùnjìbùn ọ̀fà ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Bí tọ́ ọba ti rọ́lọ́fà ọ̀ọ́rì àfàájì.
Ọ̀rí wọn bẹ́ẹ̀.
Ìwọ́n tó bá fẹ́ ya àfàájì kúrò lára ọ̀fà, ọ̀ jìyà ọ̀bùn ọmọ rẹ jẹ.
Allah.
عليك صلاة الله ثم سلامه.
Mo tún yọ̀ bá wa àtàpàrà àtàpàrà.
Bẹ́ẹ̀ ni, àwọn nu.
Ìyẹ̀kú ọ̀fà ìyẹ̀kú.
Bẹ́ẹ̀ ni.
Ilé wọn ń bẹ lọ́fàdò ní tí ò gbọdọ̀ kú ń bẹ̀.
Kò gbọ́dọ̀ kú ń bẹ́ẹ̀.
Lédè Yorùbá nàbì.
عليك صلاة الله ثم سلامه.
Bàbá wa àgbà Olówu.
رحمته.
Ṣé Ìkòyí Ọ̀ṣun ni?
Bẹ́ẹ̀ni.
Ìkòyí Ọ̀ṣun.
Naam.
Bàbá wa Olówu. Ẹ jòkó bàbá.
Náà.
Tàòfíìkì ọmọ abàdà. Gbàtà ń bọ̀ mo ní ọba àlù màmá rẹ̀ á pàdé wọn bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
A sì pàdé.
Apàdé.
Yóò wá kí n nísìn.
Wọ́n wá kí n.
Ọmọ ẹ̀fún Bọ́lá.
Bẹ́ẹ̀ ni.
عليك صلاة الله ثم سلامه.
Ọkùnrin Ọlọ́run.
Bàbá wa kiri ti kiri lé.
رحمته دوما عليك إلى المدى.
Wọn ò ní kò yí ayé kiri. Bàbá wa Sòókò.
Náà.
Bẹ́ẹ̀ bá jọba fúnra Ọlọ́run ẹ ti ra ọba kẹ́ tó jẹ́.
Ẹ ti rà á.
Tí bá ṣe wá sí lọ́dọ̀ eléjì rẹ̀
Náà.
ní Kiri.
Ní kiri.
Ẹ́ lọ́dọ̀ sẹ̀kẹ̀rẹ̀ jẹ́ẹ̀jẹ̀.
Jẹ́jẹ́.
Kóbá kóbá.
Kóbá kóbá.
Ọ̀rẹ́ mi eléjì rẹ̀.
Ọ̀rẹ́ bàbá.
Tí bá ṣe wá sí ẹ̀yin lè máa jalága tí ẹ máa bún àlówó oúnjẹ náà.
Náà.
الله أكبر.
Ọlọ́run fi kí n kú sẹ́ni.
Allah.
Ẹ wo bàbá wa nísìn.
Náà.
Bàbá wa Olúkòyí.
Bàbá Olúkòyí.
Àwọn ń pé àwọn bàbá mi Mufasiru, àwọn bàbá mi Lèmọ́mù.
Ọba dáadáa.
Ah, ẹ ti rà á bàbá.
Ẹ ti rà á.
Bẹ́ẹ̀ bá ga tó ní òsẹ́lòmíì yóò tẹ̀gò mọ́lẹ̀.
Ó tẹ́go.
Ṣé mo lè bá yín sọ̀rọ̀ níbí?
عليك صلاة الله ثم سلامه.
Bàbá Fàájì, mo fi kábíyèsí ọlọ́fà kí.
ورحمته دوما عليك إلى المدى.
Lídà. Oyè wọn lọ́dọ̀ kábíyèsí ọlọ́fà lídà ni.
Lídà.
Ìjọ lọ́balọ́ba àwọn ni lídà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ràǹdà.
Bẹ́ẹ̀ni.
ومن الذي كل العلو علاه.
Bẹ́ẹ̀ni. Bàbá wa Alápòmù.
ومن الذي كل الثناء ثناء.
Alápòmù.
Alápòmù.
Apòmù Ọ̀fà.
Ọ̀fà.
ومن الذي قبل الوجود وجوده.
Alápòmù. Bàbá wa Kire.
Bàbá wa.
ومن الذي بعد الفناء محياه.
Tìlú Kire. Àwọn imam star wà níbí àìmà.
Náà.
Ìmáàmù wa àgbà nílẹ̀ yìí, mo fi wọ́n kí wa. Ẹ bá gbà á báwọn.
Ẹ bá gbà bẹ́ẹ̀.
Ẹni tó bá fi wákàtí 6 kí yẹn kò sọ̀rọ̀ ńlẹ̀ ni.
Sọ̀rọ̀ ńlẹ̀.
Ọ̀rọ̀ ń gbin lára mi tí mo fẹ́ sọ.
ومن الذي بيديه كل مفازة.
Yóò wá fẹ́ yín gbàsìkò. Yóò wá sí wá sí ìṣẹ́jú 3 alo ibi ó dé dúró nù.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò dáadáa, ohun tó kó kúrò lé ló ti sọ tán.
Bẹ́ẹ̀ni.
وخسارة والكل حاز يداه.
Torí ìmọ̀ye ìlú tó wà ń bẹ̀, ṣùgbọ́n mo rí orílẹ̀ Òwú ń bẹ̀, mo rí Ìkirè, mo sì rí Àpòmù. Ń tí ẹ gbọ́dọ̀ má kíkirè. Ọmọ yín èyí bá ń jí ń tọ́jú wa tààrà. Ẹ bá mi kí wọn tẹ́ ẹ bá délé.
Ẹ jíṣẹ́.
ومن الذي خلق لأناس وجنة.
Ẹni tí ò bá ti lè sọ olóore rẹ, ọmọ àlè ni.
Ọmọ àlè ni.
Oore wọn ò ní kalẹ̀ mọ́ lọ́wọ́.
وكذا ملائكة.
Bọ́lá òye bá mi jí.
فلا شبهاء.
Mo kẹ́yìn àfáà mi àwa zùmùrà.
Bàbá kì í.
Adid.
أديد إنشاد العربي الأدبي لمدبي أنا الأديب.
Asilajati.
أزلجتي بشجرتي والعود أني أرجنبي.
Alájàní àlìjàtì.
ألجني آلجتي حتى إليكم أبابي.
Wàlífàákù.
والفاق أو فلتهي كل تمخر كل أدبي.
Dájà.
دج دجيج دجدجي أخرب دار مكذبي، أبدار مكذبي، أخرب دار مكذبي. أنا الأديب أحمد اسمي لبيب سكيبي، اسمي لبيب سكيبي، اسمي لبيب سكيبي.
Mo ń kọ̀ yìí, ẹ gbọ́.
Bẹ́ẹ̀ni.
Gbogbo yín mo kí lórí mufti wa lẹ́kọ̀ọ́hún.
Bẹ́ẹ̀ni.
Àwọn onímọ̀ tó yẹ kodoro.
Tó yẹ kodoro.
Mo kí yín púpọ̀.
Bàbá kì í.
Mo kí gbogbo àdàbí yìí.
Bàbá kì í.
Mọ̀rìkàsí yìí.
Bàbá kì í.
Kódà mo kí alùsùnà sálàfí.
Bàbá kì í.
Gbogbo ẹlẹ́mi.
Bàbá kì í.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Èwo là á máa takora wa sí?
Àbí.
Àti rẹ̀ tó ti kírun tiẹ̀ ní òkú 12.
Bẹ́ẹ̀ni.
Tápé kì í sara wa.
Ẹ.
Ààrẹ tó kásùbà tiẹ̀ ní 25.
Ẹ.
Àyè bẹ́ẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ni.
À ń jọ ń gbàwẹ̀ bákan náà.
Bẹ́ẹ̀ni.
À ń jọ ń kírun bákan náà.
Bẹ́ẹ̀ni.
Kò sí ti ń dìjà, kálukú polo omi tó bìlọ́ǹgì sí ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀sìn pàtẹ́ ń jà sí òsì.
Kò sí.
Ìjọlẹ̀ ń jà sí kì í ṣẹ̀sìn.
Bẹ́ẹ̀ni.
Dandan sì kọ́ ni ká máa ṣẹ̀sìn kí ìjọ kan náà. Ẹ̀sìn sá ti lè pa á pọ̀.
Bẹ́ẹ̀ni.
Bá a sì ń jọ kan náà, kájọ wà lè jẹ́ nà kan náà. Ọlọ́run mú yín kàábà pé méjì.
Kò pé méjì.
Àjọ pàdé bẹ́ẹ̀ ni.
Àjọ pàdé ń di Kaaba.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run mú ọ, wọn ò tẹ Kùránì jẹ́ ńlẹ̀ bàbá rẹ̀.
Rárá o.
Ìta abalẹ̀ ìlànà ń tọ̀ kí wọ́n ló tún kù.
Àbí.
Ọ̀sìn tó kọ́ gba Ramadan tiẹ̀ lọ́tọ̀ lásìkò tí a yìí.
Bẹ́ẹ̀ ni.
Kọ́lọ́mù oṣù tiẹ̀, Ọlọ́run kàn wọ́n lábùkù.
Bẹ́ẹ̀ ni. Alóhùn rán lé.
Ẹ̀jẹ̀ jà níwọ̀nba, àmọ́ tí ì kú, àmẹ́ni tí ó jẹ̀bi lọ́rùn.
Allah.
Gbogbo kùrùkẹ̀rẹ̀ tá à ń ṣe yìí, ta lọ́lọ́run ti fún ní sàtífíkẹ́tì àlìjẹ́nnà? Ta ló ti kú tọ́lọ̀ lọ káre?
Tó lọ kárí.
Gbogbo tá à ń ṣe àti ìrẹsì ìwé wa.
Bẹ́ẹ̀ ni.
Èmi báyẹn kankan jà o, èmi ní máa jà fún ẹni tí ò ní sẹ́ni máa jà.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tí tiẹ̀ bá tó gbọ́ yóò wá máa jàjàkìjà káàkiri.
Náà.
Àkúnṣin náà ni àtúnbẹ̀ náà ká tún kú sórí ẹni.
Bẹ́ẹ̀ ni.
Àmín.
Àmọ́ ẹ̀yàn tó ju àlọ́ tí ò kú sí Islam.
Allah.
Allah.
Wọ́n ti lè kọ̀ndẹ́mù ẹlòmíì pé kò máa ṣe. Ta ló sọ pé ọ̀lọ́ máa ṣe jù? Ntọ́ ọmọ lọ ń ṣe ẹlòmíì náà ṣe tó máa ẹjọ́ lòun ó dájọ́. Ẹ̀mẹ́ta yé dájọ́, ẹ kú dànù náà kọ́ lòun dájọ́ ń jáde kìámà.
Àbí.
Ṣé mo lè bá yẹn sọ̀rọ̀ níbí?
Bẹ́ẹ̀ ni.
وإذا سئلت من الذي من وصفه.
Ńgbà mo dé ní síta ní nkí.
Kò sí.
Wọ́n kí ogun ẹ̀yà bí.
Bẹ́ẹ̀ ni.
Kí ló dé tó ọdún jọ tó náà àtọ́jọ́ pé wọ́n yìí ṣèjọ rẹ̀ sọ àìṣe mùsùlùmí ni.
Àbí.
Ká tó máa yà káàkiri, Islam la fi pilẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ànábì la fi pilẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Èwo ló wá dé nísìn?
Náà.
Kíbla wọ̀ kan náà ní.
Kan náà ni.
Àsapá àjọ múra bákan náà. Ó dàbí kí lẹ́yìn tí ó bá lálù kí n bò wọ̀ náà níbí. N tó wù lówọ̀.
Àbí.
Ọlọ́run ní fasọ gba irun wa. Àníyàn ni ó fi gbà irun wa.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ ẹni tí ò dé fìlà ń bi tó ju ẹni tó wí láwà ní lọ.
Bẹ́ẹ̀ ni.
Kò lè dùn ọ́ tó lémi náà wé. Àìmọye mo sọ fún yín bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì múra kùrùkẹrẹ ń bìbí ẹlẹ́sìn, ó ti jẹrin èèyàn kó tó kù nílé lónìí.
Wàláì. Wàláì.
Ṣé ẹ máa júwèé lé pẹ̀lú àgànná ni?
Rárá o.
Àmọ́ ilé títa rẹ fáyìn, inú rẹ jáde náà mọ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ilé mi sì ní àgànná jákujàku, ẹ wọnú rẹ, ẹ sì rí dẹ́kun bẹ́ẹ̀.
Àlàáfíà pọ̀.
Ọlọ́run ní fi àwòrán wa dájọ́ kẹ́.
Allah. Ìdájọ́.
Àníyàn wa àti sẹ́sí wa ní ìdájọ́ jọ́lẹ̀ kìámọ̀.
Ìdájọ́.
Ó kàn ṣe fèyín ṣe kinní fún wa ni.
Bẹ́ẹ̀ ni.
Ká lè mọ̀ pé má sọ pé wọ́n lọ dáa jù látúnṣà kú àǹfùsàkùn. Mọ́ lèmi lọ́lọ́ mẹ́sìn mi jù, èmi mo lè kírun jù. Ọba àgán sórí ìrun kò ní kọ́ mọ̀ wọ́n ná.
Bẹ́ẹ̀ ni.
Ṣé mo lè bá yín sọ̀rọ̀?
وإذا سئلت من الذي من وصفه.
Àwọn community leaders mo kí yín.
Bàbá kí.
Bàbá aláwọ̀ mo kí yín.
كبر
Àmọ́ wo ni? Àmọ́ wo mo kí yín.
يولد فقل الله.
Tani ń dọ̀ ọ́ láàmú? Bó o lọ wí.
وإذا سئلت من الذي من وصفه.
Bàbá ṣé Olúkòyí àbí?
Olúkòyí.
Mo kí yín púpọ̀.
Bàbá kí
Ẹ jùkọ́ ẹ̀fẹ̀ yín tì. Ṣé ẹ rí orin tí bàbá kọ ọ́n?
Takọ̀n.
Orin tí ẹ kọ ọ́n.
Takọ̀n.
Láti 1989 tí máa kọ.
Bẹ́ẹ̀.
Bí n ṣe máa ń kọ́ ni. Tẹ́rọ bá tì ní wá sí, kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Má sí àgùnbánirọ̀, níjọ́ wo ni wọ́n bẹ̀rẹ̀?
Àbí.
Tó ti pẹ́.
Ó ti pẹ́.
Tó ti lé 1986.
Bẹ́ẹ̀ ni.
Bí ẹ bá pọ̀ tán wá sí, omi wà lé lójú mi.
Allah.
Káyé orí mi, káyé orí mi, káyé o mọ̀ mí. Ayé ti rí mi tán, ayé mọ̀ mi, ó kú bí ń ṣe là lọ́wọ́ ayé. Ayé rí mi tán, ayé mọ̀ mi, ọlọ́nla mi lọ́wọ́ ayé. N tó bí orin nù.
Ayé rí mi tán, ayé màmí o, ọlọ́run là mí lọ ayé. Ayé rí mi tán, ayé màmí, ọlọ́run là mí lọ́wọ́ ayé.
Ẹ tẹ́ ẹ̀ka tẹ̀ wá ń bí orin tó yẹ ká máa kọ́ nu.
Ó yẹ kẹ́ máa kọ́nu.
Káyé orí yín, ẹ bá kádàrá dìmú ẹsẹ̀.
Ẹsẹ̀.
Ẹ fẹ́ dínkù àtóbi yín, ẹ débẹ̀.
Ẹ débẹ̀.
Ọ̀tún wa mọ bọ́ọ̀sì lò ó, ayé ò gbọ́ ọmú bá wọn.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ tán tó tó bàbá rẹ bí ń dọ̀bálẹ̀ fún bí ìbá ṣe pò ọtí kú lọ́wọ́ tó mọ̀ rán lágùn mu.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wàá kọ́sà bó Olùkọ̀tún yìí.
Ẹ̀kọ́ sí wọn.
Olùkòyí ẹsẹ̀ ń jẹ.
Náà.
Bàbá dáadáa Olùkòyí.
Olùkòyí.
Ó bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ pẹ̀lú ìtẹríba.
Pẹ̀lú tẹríba.
Wọn ti àdírẹ́sì wa bí ọba.
Bẹ́ẹ̀ ni, ọba dáadáa.
Bàbá fàájì tó ń bàbá mi sọ̀rọ̀, ẹ̀rù máa bà mí ni pé ọba ní ń bá mi sọ̀rọ̀ báyìí. Àwọn èèyàn náà rí Ọlọ́run kan torí pò tí wọ́n wà.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹni tí ò bá rí Ọlọ́run kó tó rí ipò, kó tó rí ipò tó wà, yóò kọlu Ọlọ́run tó fún nípò.
Bẹ́ẹ̀ ni.
ومن حدثته نفسه بتكبر.
Bẹ́ẹ̀ lẹ́yìn àfáà náà tẹ̀ wá ń bí àtàwọn lèmọ́mù tí mo wà lára yín, àwa lèmọ́mù. Tẹ́ ẹ bá ti pẹ́ dòde ni wọ́n sí àdúrà. Bẹ́ẹ̀ bá rí mi, ẹ̀ gbọ́dọ̀ sí àdúrà. Bọ́ bá kú yàrá sáà ní sí.
Àbí.
Ọjẹ́jú lèmọ́mù lọ ni. Ó lè ṣe sí àdúrà kí n tó dé, ẹni ó sí àdúrà yóò kú, Ọlọ́run ó pa wọ́n náà.
Yóò pa àwọn náà.
Ọ kú.
Ìwọ náà ó kú bá.
Jẹ̀mọ́, ipò wo ni fáàrí wa?
Àbí?
Ṣẹ̀bá nǹkan kú la fi débẹ̀.
La fi débẹ̀.
Ta ló sọ pé àní kú fẹ́ lómi?
Allah.
Ẹ wá ń lopọ̀ ọlá bí Ọlọ́run.
Bí Ọlọ́run.
Bí Ọlọ́run.
Bí Ọlọ́run.
Hey, màmá kì.
Màmá kì.
Kí lè má mú o so. Gbogbo yẹn sì dúró fẹ́ ó ní ẹ̀ka òkè bẹ́ẹ̀ sí ká òkè o. Tí n fi sàlọ̀ ọ̀la tí n fi dé, ẹnìkan gbọ́dọ̀ mìíràn. Aṣọ afẹ́ lọ jáde padà.
A fẹ́ lọ mọ́ padà. Nǹkan ó máa ṣẹ́mi sí mi lọ́nà.
Mo rò pé tí n bá dákọ̀ ẹ̀ máa ń kọ̀ yẹ kí ni ó bí ọ ara yín mo wà ń sì kéré láàrin yín.
Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ orí lè kéré.
Bẹ́ẹ̀ni.
Ìmáàmù Ọ̀fà and others ń kéré nínú ipò lè mọ́mù yín ni o.
Bẹ́ẹ̀ni. Pa. Bẹ́ẹ̀ ni.
Èmi tó wá jogún tèmi lọ́wọ́ bàbá mẹ́wàá kó tó kàn mí.
Kó tó ka bàbá.
ومن حدثته نفسه بتكبر.
Ẹ jẹ́ jòkó jẹ́.
Kájò kó jẹ́.
Àbí wọ ìyálé ìyálé.
Ìyálé.
Tọkọ rẹ fẹ́ wọ yàrá ìyàwó rẹ tí forí ẹsẹ̀ lélẹ̀ torọ́ àgbọ́dọ̀ mọ̀. Tó o bá ti mọ̀, bírèkì ò ní lọ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ọkọ rẹ ó há kalẹ̀.
Bẹ́ẹ̀ ni. Kíní ò ní dìde.
Ọ̀ ń lopò ìyálé bí Ọlọ́run.
Náà.
Ìwọ tó jẹ́ ìyálé, àmọ́ ọmọ rẹ lè jọ́ mi ẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni.
Allah.
Bọ́ọ̀ bá lò dáadáa, ọmọ rẹ sẹ́rù ọmọ ìyàwó.
Allah.
Ẹ̀jẹ̀ gbọ́ torí ẹ̀yin náà kún bí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kàn borí dúdúdú ni àbáyíndélé yín.
Borí la rí àmọ́.
Àmọ́ tẹ́ ń dánwò.
Náà.
Ẹlòmíì ti kó nǹkan ọkọ rẹ pamọ́.
Bẹ́ẹ̀ ni.
Njọ́ tó orun bá kan ní òtúlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo yàrá yòókù ẹ̀ zebra ló wọlé.
Àsàlátù lọ́sàn-án kan mi lóru.
تجده صغيرا في عيون العقيلة.
Ẹ jọ́ sí mo lè bá yín sọ̀rọ̀.
تجده صغيرا في عيون العقيلة.
Àbí wọn náà tọ́ jẹ́ ìyàwó.
Ìyàwó.
Wọ́n ti bẹ̀rẹ̀ lẹ́yìn mi bí o. Tó o ní olójú ọkọ ni ọ́.
Ni ọ́.
Gbogbo olójú ọkọ tí ò bá ṣọ́ra kò lè jèrè ọmọ.
Kò lè jèrè ọmọ o.
Ẹni kí ló fà á? Gbogbo ọlọ́mọ rẹ ní ó ti jẹ tán.
Kí ló fà á? Bẹ́ẹ̀ ni.
Ọmọ rẹ kàn máa ràn yẹn báàgì ká ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́tọ̀ wọlé torótoró. Gbàrà tó wọlé lọ kò ráàyè yálé mọ́.
Bẹ́ẹ̀ ni. Àpótí irin ló gbé wọlé.
Ìwọ irin kìíní wọ́n yọ, wọ́n yọ̀rọ̀ lọ́dọ̀ kan wáyà. Wọ́n yọ irin rẹ̀ dànù èmi ní rin. Sẹ́kùn náà ti gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Ìyálé nílọ, ìyàwó di ẹrù.
Ó di ẹrù.
Ẹ̀kàn bá tọkọ jẹ́, ó bá di dìdẹ̀rìn.
Náà.
Èyí fún ní nǹkan jẹ, tọ́ náà fún jẹ, kò mọ tí ó ṣẹ̀ṣẹ̀ mọ́.
Lọ́pọ̀lọ́ bá ń yeruku.
Sẹ́rà tó wà lẹ́yìn mi ń mọ́dún tẹ́ fi jẹ sàárì.
Bẹ́ẹ̀ ni.
ومن حدثته
Kábíyèsí.
نفسه بتكبر.
Tí ẹ bá kábíyèsí yẹn máa dáhùn. Àwọn àfáà ló mọ́gbọ́n ṣé wù wá, ọba aládé lẹ̀ ń jẹ níbí. Ẹ pè ń kábíyèsí kò ní kí wọ́n wọ ná.
Sọ bẹ́ẹ̀ o.
Kí ló tẹ́ fẹ́ pàtàdà? Wọ́n sọ bí láwà ni. Wọ́n kàn jẹ́ mùsùlùmí, ọba aládé ni ẹ́.
Ni wọ́n.
Òkó mi ẹ̀ sì dálé ẹran.
Náà.
Sẹ́yìn wá ni wọ́n wọ náà ni.
Àbí.
Ntọ́lọ̀ fẹ́ lò ní pé ọba tó jẹ́ bó lọ sí lò.
Bó lọ sí lò ó.
Àkàn bẹ́ẹ̀ náà sábẹ́ ànábì.
Sallallahu alayhi wa sallam.
Àwọn afọ́ọ̀mọ jẹ́rìí.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí wọ́n gba Islam, ó kọ̀ pìlẹ̀ wọn ò yí padà.
Wọn ò yí padà.
Kí ni kò mọ̀ sàkàrà bùnú kìláàbù. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ó kọ̀ ọ̀ràn wọn ni ò yí padà, ẹ̀sìn wọn ti dáa. Kápẹ́ yẹn kábíyèsí kò ní ó wọ ná nígbà tí kò sọ pé ńlọ́lọ́.
Kò sọ bẹ́ẹ̀.
Ń tá a bá tiẹ̀ ń pè ẹni ẹ̀ ń jẹun.
Là ń jẹun.
Lábẹ́ kọ́ lọ́wọ́ ní kábíyèsí.
Àbí kí n pín in látàárọ̀ yìí ni.
Àbí.
Ó kọ tá a bá nù kò sí ní wọn wọ náà. Ẹ gbọ́ dáadáa.
Náà.
Ẹ bá ti tẹ ṣéwù mọ́ wọn la kí lẹ́ẹ̀ mọ̀ pé mọ́mù lu yín ẹ díjà lẹ̀.
تجده صغيرا في عيون العقلة.
Ẹni bá yóò bá níbi òní ṣòfò.
تجده صغيرا في عيون العقلة.
Ẹ yóò bá dáadáa. Ẹ yóò bá rẹ kó dúró méje rẹ.
Sallam.
Mo kẹ́yìn obìnrin rẹ.
Bàbá kìín.
Ẹ̀yin ìyá chief imam.
Bàbá kìín.
Ẹ̀sìn yóò dà fún ẹni tó dáhùn. Ẹ̀yin ìyá tó bí mi nìwọ̀n.
Bẹ́ẹ̀ni.
Torí obìnrin màá mi kì í sọkùnrin. Gbogbo obìnrin ìyá tèmi.
Bẹ́ẹ̀ni.
Àbí ẹnìkan máa bá mi jà lọ́fà.
Bẹ́ẹ̀ni.
Wọn ló dà mo fẹ́ ṣàdúrà kan ọlọ́jọ́ bírù mi. Ó wá sàmì àmọ́ ní kò lè gbà.
Ó sàmì.
Sọ fẹ́ rù mí lọ fẹ́ parù mi.
Àbí.
Tí wọ́n bá fi mí tọrọ fún yàn tí ò bá sàmì ayé rẹ burú nù.
Ayé rẹ̀ burú nù.
Irú kí á lọ tó fẹ́ bímọ ọ fẹ́ bí àkìlà.
Àbí.
Ọbẹ̀ amúrọ̀bà.
Ẹ.
Àbálápàtà ẹran.
Mo fẹ́ bí alápàtà.
Alápàtà èèyàn.
Ẹ.
Kọ́lọ̀ fẹ́ bírú ẹ̀ kábíyèsí.
Àbí.
Ọbẹ̀ ni tí o máa sa àtàkánu.
Bẹ́ẹ̀ni.
Àìbá àyàn jà níbi ká má rí oore tó wà lára ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Jàmọ́ bá jà ṣùgbọ́n mà ní kò tiẹ̀ wúlò pàápàá inú ní ń bí ọ.
Inú ní ń bí ọ.
Ó wúlò tó rò ní sanwó omi ilé yín àti ná.
Bẹ́ẹ̀ni.
Ọkàn ń jà ní tó bá jáná òkun lọ́ sùn. Ọlọ́run bá yẹn jà ó rẹran ọdún wálé ọjẹ́ ọba bì í.
Ẹ.
Wọ́n sì ń pín nǹkan àwẹ̀ ọwọ́ à ń fóònù lábẹ́rẹ́ ẹni kó má gbàgbé mi náà o.
Ó gbẹ́bọ.
Ṣé wọ́n lọ́n jà ní kádàrá ti takò ọ́ lọ́ọ̀dì mẹ́ni tí kádàrá bá gbé.
Lọ́dì mọ́.
Ìwọ àgbà ní báwí lójú àgbo yìí.
Náà.
Àgbàlagbà langba tọ́ọ̀rí orí ọmọdé.
Allah.
Ọlọ́mọdé ò ní yàn lójú rẹ̀ ta ni wàá sì kú rẹ̀ sárúgbó ní ó pọ̀ nbẹ̀ ọ̀ọ́sẹ̀sìn.
Àbí. Sẹ̀sìn.
Bàbá.
Bàbá.
Mo kí yín púpọ̀.
Bàbá kìín.
Bàbá fàájì tí ń rún yín ha bí a ti wà nìyẹn kẹ mo ń bọ̀ ó ní òjò wá tàfsírì lọ́fà.
Bẹ́ẹ̀ni.
Àjọ máa ń jòkó ọgbọ̀njọ́ ni ní bàbá fàájì bó ṣe wá sí alẹ́ wọn ń bọ̀ nù.
Wọ́n bọ̀.
Kí ni ṣèwọ ọba tó ọlọ́ọ̀ bọ́lọ̀ nàjú ta ló fi ọ́ sípò?
Tá ń fi ọ́ pò.
Ifá wo ni ẹ dí?
Àbí.
Nífa tí wọ́n dín lu kan tó mẹ́lẹ́dẹ̀.
Àbí. Fífa máa parọ́ ń gbà mí.
للخالق كبر
Ìnídàkọ̀ lónìí.
Bẹ́ẹ̀ni.
على كل عالم.
Àbí.
وما كان ذاك.
Àní Ọlọ́run ní kó gbè yín.
Ọlọ́run ní kó gbè yín.
Ń ló jẹ́ dá ìwọ̀ padà fọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ọba tí ò bá mọ Ọlọ́run kò ní fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run. Yóò rí rẹ̀ bí Ọlọ́run pé ọ̀rọ̀ ta ní tún máa gbọ́. Àmọ́ jọ́tọ́ lọ́n bá yọ sí i yóò padà wọ́ lọ́n kan.
وللخالق كبر على كل عالم.
Ẹ̀yin máa mú jìnkò jìnkò.
ومن كان ذا كبر من الخلق هالك.
Kí náà ní kí n wá sọ bàbá? Bàbá Olúkòyí kí náà ní kí n wá sọ àtakùwà.
Náà.
Ah, yóò ràn gbára wo.
Bẹ́ẹ̀ni.
Yóò ràn gbára wo, yóò ràn gbára wo, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí yóò ràn gbára wo.
أعوذ بالله من الشيطان الرجيم.
Bàbá.
بسم الله الرحمن الرحيم.
Ẹni bẹ́ẹ̀ ṣe yá yìí.
يا أيها الذين آمنوا اتقوا الله.
Mo kẹ́yìn ẹlẹ́hàá wa.
Bàbá kì í.
وابتغوا إليه الوسيلة.
Orí tẹ́ gbé jẹ̀lì bàbá sí. Orí náà ó tún rẹ̀
Kẹrù máa jálè bàbá asọ́rí ni.
Inú ilé jì rẹ ti dùn pàmò.
Bẹ́ẹ̀ni.
Sẹkẹrẹ jẹ́jẹ́.
Kóbá kóbá.
Kóbá kóbá. Gbogbo ẹni tó máa jẹ dé. Bẹ́ẹ̀ ṣe ń wo eléjì rẹ, ẹ̀rí pé ń dakọ rẹ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n kẹlẹ̀ wá bá mi kí jimá lọ́fà.
Allah.
Wọ́n wá bá mi kí jimá lọ́fà. Ọ̀rẹ́ púpọ̀ ni wá o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní wá wojú ni. Wọ́n ń lọ náà nù.
Wọ́n fẹ́ràn bàbá púpọ̀.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀ tààrà.
Èmi sì sọ máa lè tí ì fẹ́ ẹni tó fẹ́.
Allah.
Now.
يا أيها الذين آمنوا اتقوا الله وابتغوا إليه الوسيلة.
N fẹ́ lòyìn o.
يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا.
N tún fẹ́ lòyìn o.
يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين.
N fẹ́ lòyìn o.
حياكم الله.
Inna akramakum.
إن أكرمكم عند الله أتقاكم.
Tí mo fẹ́ lò nù.
إن أكرمكم عند الله أتقاكم.
Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́.
Ṣé ẹ fẹ́ sùn ni?
Ṣe fẹ́ sùn.
Ẹ kàn sùn pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Kó wọ́n máa rí.
Agbo yìí ti sẹ́tù. Òun ń pẹ̀ mí kẹ́mi mo ṣe wà yìí. Kò sí bẹ́ẹ̀ ṣe sun tí ò ní pa wá.
إن أكرمكم عند الله أتقاكم.
Ẹ̀yin elétò, ẹ lọ farabalẹ̀ torí Ọlọ́run.
إن أكرمكم عند الله أتقاكم.
Mo fọlọ́run bẹ̀ yín. Wọ́n lọ gbà bá bó ṣe kọ́ kiri. Kì í ṣe kún kún.
إن أكرمكم عند الله أتقاكم.
Kábíyèsí tẹ́ béèrè kí ráyè dáhùn.
Náà.
Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́.
Talẹ̀ tó jẹ́ alápọ̀nlé níwájú Ọlọ́run?
Níwájú Ọlọ́run.
Sáàfáà ni?
Sáfà ni.
Ṣé lè má mú ni?
Sẹ́lẹ̀ máàmù ni.
Ṣé pírẹsidẹ́ǹtì ni?
Ṣé president?
Sọ́ba ni?
Sọ́ba ni.
Ọlọ́run ní gbogbo wọn kọ́.
Gbogbo wọn kọ́.
Lọ́dọ̀ mi, ẹni tí mo pọ́nlé jù lẹ́ni tó máa ń bẹ̀rù mi jù.
Tọ́lọ̀ ń pọ́nlé Tí ń bẹ̀rù.
Allahu akbar.
Allah.
Kò kọ́ yí ọba náà.
Náà.
Ayé lè máa pé ọ̀n lé o kọ́ tẹ́ níwájú Ọlọ́run.
Allah.
Bóòlù á ṣe jẹni tọ́lọ́run ó pọ́nlé?
Bó la ṣe jẹ́?
Bàbá ntàfùmọ̀pá àti tẹ́.
Náà.
Bójú ò bá rọ̀ báyìí, àwọn tó bí àwa lẹ́yìn ìlú.
Wọn lẹ́yìn ìlú.
Ọlọ́run afẹ́kọ̀ rọ̀, yóò sì rọ̀.
Yóò sì rọ̀ yóò
Ẹnu kan ní ó béèrè ńjọ́ náà. Ìgbà ẹnu béèrè lónìí kò dáhùn. Kì í ṣe pé Ọlọ́run ò gbọ́. Èmi ni òjì ó dáhùn.
Kí ni òjò
Ẹnu tá a fọ́ òfin bẹ̀ lọ́n pé ṣe òjò, ó ti fi kíìsì obì olóbìn.
Bẹ́ẹ̀ ni. Allah. Allah.
Ẹ kọjú síbí ẹ̀mí láìwo.
Àbí.
Ara yóò wá mọ̀ pé ẹ̀ ń ṣe tí ò dáa ni.
Ó ti jètè létè.
Ara ayé mà.
Náà.
Ìbẹ̀rù àfáà ni wọ́n fi lè sọ̀rọ̀ ẹni à o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ ń tẹ̀lẹ̀ lójú kẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ bá tẹ̀lẹ̀ lójú, àwọn tó ń kọ́ lásàlátù mẹ́rin ló lóyún fún ọ.
Bẹ́ẹ̀ ni.
Obìnrin olóbìn sì ni ẹ.
Ẹ, àwọn èèyàn padà mọ rò pàṣírí.
Ǹjẹ́ sẹ̀ríà ní ká gba obìnrin tọkọ rẹ̀ ò tí kọ̀?
Tí ò tí kọ̀. Àbí.
Kóbìnrin kan máa gbé abẹ́ obìnrin kan fẹ́ ọ.
Ẹ, àbí ọkùnrin kan fẹ́ ọ.
Ọ̀káwọlé ọwọ́ ọmọ ìyá rẹ̀ mùsùlùmí, ọwọ́ à ń fi àṣírí fọ́ǹbù. Mo gbàyàwó ni Ọlọ́run gbà tó da láàyè rẹ kó mẹ́.
Allah.
إن
Dákẹ́.
أكرمكم عند الله أتقاكم.
Kí ló fẹ́ sọ fún àti òye anídìí kéwù?
Ẹ, sọrí ìyàwó kẹta ìmọ̀ gbà lọ́kọ rẹ ni o.
Ee, wọ́n tún fi ṣe fáàrí.
Ẹ.
Àlùmọ̀jẹ́ àràtúbí sùn yìí.
Sùúrù.
Kéèyàn sẹ̀ kó a tún máa sọ jáde.
Ẹ.
Wọ́n yẹ fúkàrù bí kó a máa sọ. Bíi kíni?
Bí kíni?
Bíi kíni?
Bíi kíni?
Ọ̀ ń fún ìyàwó ìyàwó lóyún, wọ̀lọ̀ tó wà ń lọ bí súná.
Lọ ń lọ bí súná.
Ọ̀sùn mọ̀ pé wọ́n lọ bí ọmọ òsì lè kílèmù ẹ̀.
Èyí ń wà láàrin wa àtìyàwó.
Mo fẹ́ kẹ́ pààrọ̀ àga mi.
Náà.
Àkànbẹ níbi tí wọ́n gbà wẹ̀.
إن أكرمكم عند الله أتقاكم.
Ẹni bá yóò bá nàbí òní ṣòfò.
الله عليه وسلم.
Ẹ dá mi lóhùn dáadáa. Bó láti bẹ̀rù Ọlọ́run ká gbé láti bẹ̀rù.
Àbí.
Jọjọ ti ń ṣe mọ́lùdí tẹ̀sí láti lè kọ́ dírì owó tẹ̀ ń pa ilé kéwúdà tẹ̀ fi kọ́.
Tẹ̀ fi kọ́ owó ńláńlá.
Ẹ gbọ́ láti lè kọ́ di mọ̀lídì.
Bẹ́ẹ̀ni.
Ẹ ń lọ fi yọ ṣọ́ọ̀bù sí títì.
Ẹ.
Ah!
Ah.
Ìjọba ò lò ṣọ́ọ̀bù nǹkan wọn ò wò.
Ṣe.
Torí ní tẹ́lẹ̀ fowó ṣe kẹ́ fi ń ṣe o.
Kẹ́ fi ń ṣe.
Sẹ́yìn náà páyọ̀ lọ́n sá.
Ẹ.
Ẹ̀yin tẹ́ ń fọtí fọ hàn tú.
Tẹ́ fi fọ hàn tú.
Kéèyàn hàn didi Kùránì kó fi sinapu fọ́.
Ẹ kó ìfọ́.
Kó sì máa sẹ́mu díẹ̀díẹ̀.
Wọ́n sẹ́mu.
Ó fi nǹkan míì kún ó kọ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ìbẹ̀rù Ọlọ́run sá?
Ẹ bẹ̀rù Ọlọ́run bá wọn.
Dàbára tẹ́ ń dà sí hàn tú orí èèyàn ni.
Àbí.
Àwọn làwọn àti iwájú kó wọ́n bá kírun sókù la wanted lọ́dọ̀ Ọlọ́run criminal. Ẹ dákẹ́, ẹ dákun. Àbí ta ni jàmá? Àbáwọn aláṣẹ ní abẹ́rù Ọlọ́run. Àwọn aláṣẹ tẹ tó ń fún omi lára aṣọ tó ti gbẹ. Táǹkì tààrò. Wọ́n tún wá ń sọ fún ìjọba pé àwọn fẹ́ máa gun ọkọ̀ 750 million. Ẹ dákun, bí kú bá dé tó ń tọkọ̀ kí ó pààyàn. Àwọn náà bẹ̀rù Ọlọ́run kẹ́. Tẹ́ ẹ bá fi lè ní tírílíọ̀n lọ́wọ́. Táwa dé lu wọn ta tó lẹ́yìn tí ń gbálẹ̀ ọjà tá a rẹ́ lẹ́rọ kì í sọ lóríire. Wọn mọ̀ dá mi ló mọ̀. Bàbá ẹ ti tọ̀pá bọ̀ sà ẹ gbọ̀n wìrìwìrì lónìí o.
Inna akramakum inda Allahi atqakum.
Jẹ́mọ́ ẹ̀ ní náà.
Naam.
Ẹ dá mi lóhùn. Kì í sẹ́yìn tẹ́ jòkó yìí o. Kì í sẹ́yìn tẹ́ jòkó o. Àbẹ̀ tí bá ń ṣe kó yí padà.
Bẹ́ẹ̀ ni.
Nínú ọba tó ranjú mọ́ ìyàwó ọmọ ẹ̀yìn rẹ̀.
Ẹ.
Òun ní tó pọ̀ fa.
Ó ní.
Ọmọ ẹ̀yìn àsìkò oúnjẹ wa tó.
Ó tó.
Ìyàwó bá gbóúnjẹ wa kí lẹ́nu ṣe gẹ̀tìmánu.
Ẹ.
Ó wá pè wá.
Wá.
Wá ojú ẹ̀ mọ̀ fọ́.
Ó fọ́.
Lágbájá ló yẹ kó wá fẹ́.
Ẹ.
Ẹ dẹ́kun ẹ̀yìn olówó tẹ níyàwó tálíkà fáyìn. Sẹ́fẹ́ kọ́ ló ń yàn àjẹyẹyẹ ni. Yóò sáré kíní kan tí ń dunnú. Kò kọ́lé kò káàsẹ̀ àmọ́ látùpà apálọ̀.
Bẹ́ẹ̀ ni.
Àtùpà apálọ̀ olòṣì tó fàtùpà apálọ̀.
Ẹ.
Èyí tó jẹ́ mìíràn ogun náà nù.
Bẹ́ẹ̀ ni.
Yóò sáré kíní kan tó wọ́n fi pa.
Àbí.
Ẹ̀yin olówó tẹ fẹ́ wọná tẹ bẹ̀rù Ọlọ́run. Ó wá fẹ́ ra àgbàdo àti bọ̀ọ̀lì.
Ẹ.
Ọ̀fun yẹn bọ̀ọ̀lì ní dọ́là.
Dọ́là.
Ó corrupt ẹ̀kọ́.
Alẹ́ wo leléyìí?
Èlélẹ́ ọlọ́sẹ̀ ọmọ ìtọ́ ọmú lọ.
Ọmọ.
Oníbọ̀ọ̀sẹ̀ mú lọ 150,000 ní yé kí ni n tà látàárọ̀.
Kí ni n tà?
Ó yà kágbá wèrè.
Ilé yá.
Ó náà kọrí ilé.
Ọkọ níbo ti rí yìí.
Dákejì oníwọlé kí n gbé ọ yìlù ó tẹ AC. Olùsí bá sùn lọ́nà ọkọ̀.
Bẹ́ẹ̀ni.
Dọ́kẹta sàlámà lè kàn. Ó wọlé straight ó wọ́n gálángàlá ni.
Bẹ́ẹ̀ni.
Sẹ́yìn náà bẹ̀rù Ọlọ́run máa dáhùn bí ẹ wà o.
Ẹ máa dáhùn.
Òun ní lè dáhùn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti mọ iye tálíkà tí wọ́n ti rán ẹkún sí. Ojú ọba ìwà aràn ẹ̀gbọ́n bí wọn mọ̀ dáhùn. Sísọ lọ̀rọ̀ ló bá rán ọmọ ọ̀dọ́ rẹ̀ ń sẹ́ níbi àìbẹ̀rù Ọlọ́run.
Ó ránṣẹ́. Níbi àìbẹ̀rù Ọlọ́run.
Àṣekò lè bà wá káyàwó rẹ̀ mọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ló bá dé gìràgìrà lóru.
Ẹ.
Obìnrin bá kúnlẹ̀, bàbá o, bàbá o.
Bàbá o. Sáàkì.
Fìrìjẹ̀gàn ó bá dorí bẹ́ẹ̀dì.
Náà.
Ó bá sùn.
Ó sùn.
Ah, ah. Obìnrin tí wàá gbọ́ ẹ̀ nà torí wọn náà ò gbẹ́ nà.
Ọ̀gbọ́ o.
Ọ̀gbẹ́ nà obìnrin tí ò gbẹ́ nà. Ọdún kí àbúrò ọkọ rẹ̀ kó bọ́ fọ́ pa ẹ̀yìn tí ń hún ọ.
Ẹ.
Ó kàn mọ́ ọkùnrin ló bá kúrọ́ọ̀sì ẹ̀ níwájú.
Bẹ́ẹ̀ni.
Ó tàpù ẹ̀ fìyàn.
Ọ̀la alágbájá ẹ̀dá kẹ́ bá ń pa ẹ̀yìn mi.
Wọ́n ṣe báyàn pa ẹ̀yìn obìnrin bú ni ọ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀wọ́n síkẹ́ẹ̀tì lójú àbúrò ọkọ rẹ̀.
Ẹ.
Ọ̀ ń pè kọ́ ọ̀hún.
Ẹ̀hẹ́.
Indiscipline su'ul adab. Ọ̀ ń bá àbúrò ọkọ rẹ̀ tayò ó ká aṣọ dé tán.
Kàdé tán.
Olórí pálọ̀ kò rí yàrá ẹni bá mojú ràn dáadáa tó bá rí pálọ̀ yóò mọ̀ tó wà ní yàrá.
Ọmọ tó wà ní yàrá.
Sí mo lè sọ̀tàn yín délẹ̀?
Bẹ́ẹ̀ni.
Àwọn obìnrin ò ní sọ.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Kò mọ ibi tí ń jalè sí o ti káyà òkè.
Náà.
Nkúbọ délé ọkọ rẹ.
Àbí.
Ìwọ lọmọ àníyàn tó ń fi bọkọ rẹ lò.
Bẹ́ẹ̀ni.
Ọba ó ti fẹ́ nà bá sọ̀rọ̀ obìnrin ti gbọ́. Ó ní bàbá tẹ́ fẹ́ ṣe ti yé mi.
Ó ti yé mi.
Àmọ́ ẹ jẹ ná.
Ẹ jẹun.
Kẹ́lẹ́ bá lókun la.
Bẹ́ẹ̀ni.
Ó wá ṣe oríṣi oúnjẹ 21.
Náà.
Ó ṣe fún ọba.
Ó ṣe fọba.
Ó dá ẹ wá jẹun.
Ẹ bá
Ó jẹ kínní, ẹ̀kejì, ẹ̀kẹta, ó wá rí i pé àwọ̀ oúnjẹ ló yàtọ̀, adùn kan náà ló ní.
Lónìí.
Ọba lè yí òye mi, ó ní ìtumọ̀ rẹ̀ ni pé àwọ̀ àwọn obìnrin ló yàtọ̀, bẹ́ẹ̀ bá ti dórí wa tán, adùn kan náà là á máa ní.
Adùn kan náà là á máa ní.
Ẹ sọ pé Ọlọ́run tóbi jèrè.
Allah.
Kẹ́tọ́ sí aláṣọ lẹ̀ máa sínwín.
Ẹ máa sínwín.
Tábà ti túlẹ̀ tá adùn kan náà ni.
Kò yàtọ̀ síra wọn.
Òtútù mú olórí oko.
Náà.
Bó ṣe kó aṣọ nu. Òòkà tí fi ń jẹ́ alágbára kò gbọdọ̀ fi bóbìnrin lò pọ̀.
Alágbára.
Ó ti gbàgbé ẹ sábẹ́ pílò.
Náà.
Ẹ lágbára, ẹ sọ́ra.
Ẹ sọ́ra.
Gbogbo ọmọ tó ní ẹ̀ka lò hòtẹ́ẹ̀lì níjọ́ tó bá dún in lọ́rùn níjọ́ kan lónìí.
Bẹ́ẹ̀ ni.
Ó wá délé, kò ró òka, kò sì lè lọ òka.
Náà.
Kò lè lọ.
Kò lè béèrè.
Wọn ò ní bó ló ṣe dábẹ́ pílò ẹrú. Bàbá Màgánà sẹ́fẹ́ gbọ́ délẹ̀. Ọkọ náà dé.
Ó dé.
Yóò sùn báyìí, pílò tó sí ó rò ká ọba.
Ó rò ká.
Ah! Olóńdaràn, kìnìún ti wọnú oko òun.
Ọba ti kàn sílé mi.
Ó bá mú òkà, ó fi pamọ́.
Ó fi pamọ́.
Kò wá súnmọ́ fún oṣù 6.
Náà.
Tẹ́ ẹ bá travel, tẹ́ ẹ bá ti lo oṣù kan, oṣù 2, tẹ́ ẹ bá dé, mọ́ tètè súnmọ́ ìyàwó yín, bóyá ó ti lóyún ẹ̀ nímọ̀.
Ẹ ní mà.
Ẹ ṣẹ́ra fún díẹ̀ kí sùúrẹ́ ó fi ta. Àti inú ọkọ̀ ni wọn náà ti ń bọ̀. Ó yá, sọ ti bọ́ra kalẹ̀. Nǹkan sí ọ. Sọ ti kàtíkè, sọ ti wẹ̀.
Ó ti dé o.
Ẹ dá mi ló fà.
Náà.
Ẹ gbọ́ mi tí ó já sí.
Náà.
Bàbá yẹn wà lọ fẹjọ́ sùn ọba.
Ọlọ́fẹjọ́ sọba.
Ó ní mo dá oko kan, ẹni tí mo gbé fún kòrókò náà, oko kúnjà jù ẹ̀. Wọ́n bá pe ọkọ wá ní àyín, kí ló dé tó ọ̀rọ̀ oko tí wọ́n fún ọmọ? Ah, oníkàbíyèsí ń lérò. Mo kàn dénú oko ńjọ́ náà, mo travel, mo dé, mo bá bá ẹsẹ̀ kìnìún nínú oko.
سأترك معكم من غير ورد.
Ọba ní kálọ̀ náà yẹ̀wò, ó ní wò ó, ọkàn rí ẹsẹ̀ kìnìún Ó wọnú oko rẹ, kò rí nǹkan jẹ, toroko rẹ ní àrà, oko rẹ dá, ó mọ iyì rẹ, bá mú òkà mi.
ni. فذاك لكثرة الوراد فيه إذا سقط الذباب على طعام.
Dákun, tó bá jẹ́ lówó tó gbé, ǹjẹ́ ọkọ máa bẹ́ẹ̀ sí jẹ̀gbẹ́? Ẹ gbọ́, ọ wà fẹ́ yàwó, ìyàwó alágbàro lọ́ wá ń fẹ́.
Ìyàwó gẹ̀tìmánù.
Ìyàwó gẹ̀tìmáànù rẹ, bóòlù láti sùn lẹ́sẹ̀ yìí ń jọ àìlámójúkù ni ó pa ọ́.
Sójọ́.
رفعت يدي.
Ó wá lọ fẹ́ ìyàwó ọlọ́kadà, ó wá lé obìnrin ní mọ́gùn. Ọkọ ṣe é kú, ọba ṣe é kú sórí obìnrin, wọ́n ṣe é kó lè mọ́mù ní mọ́sùnmọ́sùn. Wọ́n pè ẹ̀yin náà nà tí ẹ sá mọ́ sọ mọ́sálásí.
Olóyè ìlú ni mí.
Wọ́n fẹ́ pa gbogbo wọn tó ti ṣe wá sí torí wọ́n ti burú tẹ́lẹ̀ náà ń dé ní ìfọ́ tí ó ní ìwọ náà ná tiẹ̀.
ونفسي تشتهي.
Mo fi yẹ kí bàbá wa Olúkòyí kí wọ́n á sọ̀rọ̀ ìpayà Ọlọ́run.
فداوم على تقوى الإله فإنها.
Ẹ dákun. Bàbá wa fàájì, ẹ wò ẹ̀yin ọba tí ẹ bẹ̀rù Ọlọ́run tó dá yín.
Náà.
Ẹ wò bẹ́ẹ̀ ti jòkó tàwẹ̀ tàwẹ̀ la àti ẹ̀gbọ́n tálíkà tí ò rí nǹkan jẹ àwẹ̀ ìgbọ̀n abẹ́ẹ̀ rí ẹ dá mi lò. Gbogbo ọtí ẹ ń pé àwẹ̀ gu àwọn ẹ̀ ń jọ̀rọ̀ ti jẹ́ǹjẹ́ mẹ́ta kàn. Irọ́ náà ni.
Irọ́ ni.
Ṣèbó oúnjẹ ọ̀sán nìkan là jẹ.
Àbí?
Àbí sàrìtọ́ jẹ́ di kò kárí àlùwàlà sọ̀tì jẹ́ǹjẹ́ ara.
Ǹjẹ́ àárọ̀ nù.
Aago 6 rẹ̀ lómi ò ti máa wo ẹ̀kọ́ tí ó mu.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀kọ́ yọ sí àgbákò lónìí.
Máa rẹ́rìn sẹ́kọ̀ọ́.
فداوم على تقوى الإله فإنها.
Wọ́n ní wọ́n tó fẹ́ dààmú ọ ní náà.
نعم.
Ẹ̀ mọ̀ dààmú.
Naam.
Inú ọ̀run lèmi náà wà dáhùn kọ́ lọ́n lè gbọ́ tiẹ̀.
داوم على تقوى الإله فإنها.
Kábíyèsí.
Kábíyèsí.
Bó o láti mẹni tí ń páyọ̀ Ọlọ́run?
Ń páyà Ọlọ́run.
Alimutakun.
Náà.
Kẹtẹlé mi nísìn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tí ń páyọ̀ Ọlọ́run.
Ń páyà Ọlọ́run.
Humul ladina ya'tarifuna bil haqq. Ẹ̀ka ẹ̀. Aw yu'rafuna bil haqq. Ayé máa ń mọ̀ wọ́n mọ̀ òdodo ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tí ò bá bẹ̀rù Ọlọ́run kò ní lè sòdodo.
Kò ní lè sòdodo.
Kò ní lè dúró ti òdodo.
Kò ní lè dúró tì í.
Kábíyèsí.
Náà.
Ẹni tó bá bẹ̀rù Ọlọ́run nílùú yìí ni ó gbà pé ẹ ti dọba.
Bẹ́ẹ̀ ni.
Ẹni kí nìdí?
Kí nìdí?
Yóò gbà pé ẹ débẹ̀, Ọlọ́run ló mú yín débẹ̀.
Ọlọ́run ló mú yín débẹ̀.
Tẹ́ ẹ bá mẹni tí ó bẹ̀rù Ọlọ́run, gbogbo ẹjọ́ tọ́lọ́run bá dá kò ní dùn mọ́.
Náà. Kò ní dùn mọ́.
Ẹ sọ pé Ọlọ́run tóbi, kò ní dùn mọ́.
Kò ní dùn mọ́.
Ẹ má jẹjẹ kábíyèsí o.
Náà.
Bẹ́ẹ̀ bá lọ 100 lórí oyè, ọ̀tá rẹ̀ ó sì kù láyé o.
Yóò ṣẹ́kù láyé.
Ọlá pé kí ni wọn ò bẹ̀rù Ọlọ́run.
Náà.
Àbí àwọn làwọn tí wọn máa jẹ́wọ́ òdodo káyé tó jẹ́rìí lé wọn lórí. Wa aina al-muttaqun, olùpáyọ̀ Ọlọ́run dàmọ́ lónìí.
Olùpayọ̀ Ọlọ́run dàmọ́.
Bàbá.
Bàbá.
Nígbà tí wàásì mi dáàyè kan tán, àyàn arọ wa bá mi.
Bẹ́ẹ̀ni.
Ọ ní lówó lọ, òdodo yìí ti pọ̀ jù, máa kúrọ́ díẹ̀díẹ̀. Mo lé mi.
Àbí.
Kàkà tí n bá jẹ́ǹjẹ́ èèwọ̀ tí n máa kúrọ́ jẹ, a kọ́lọ̀ ya máa mẹ́rù ẹ̀ lọ.
Náà. Bẹ́ẹ̀.
Mo á wọn tẹ́ni máa kúrọ́ lónìí, sílípàsì wọn ò pé méjì.
Kò pé méjì.
Ẹ sọ pé Ọlọ́run tóbi.
Allah.
Tí wọn bá ní olódodo yìí léèyàn bíi tèmi kọ́.
Àbí.
Ẹ wá ní Nàìjíríà ò tòrò, ta ni ó sòdodo?
Ta ni ó sòdodo?
Kálukú bẹ̀rù kan ọmọ pa wọn.
Bẹ́ẹ̀ni.
Àwọn àfáà ní ó sòdodo mọ́, kábíyèsí. Ẹ̀yin lẹ́bi mi lọ́rọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Lọ́nà wo?
Lọ́nà wo?
Wọ́n mẹni tí ń ba ayé jẹ́, tó bá ti mú ọ lọ múra, tó mú ọ lọ Mọ́kà, wọ́n máa kọrin kì í. Ǹjẹ́ sọ fún nídìí Kàábà pé ọ̀ ní kú dáadáa?
Bẹ́ẹ̀ni. Ẹ sọ̀rọ̀ èèyàn tó jẹ́ fún un.
Ẹsẹ̀ lé ní o.
Ó dé ní.
Wọn mà dá mà.
Ó dé ní.
Ẹ̀yin lẹ́bi mi, kí ló tẹ̀ ń gbin? Ẹ̀yin lẹ́ni wọ́n á sọ̀rọ̀ ọ̀rọ̀ pé ta lẹni tó bá ìpáyà Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Wọ̀nyí ń kiri nàlùbá àtìlà, gbogbo ẹ̀ tó bá jẹ́ ẹni tó páyà Ọlọ́run yóò kórìíra ìbàjẹ́, yóò kórìíra ìbàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Bàbá mi àfàjì.
Náà.
Àtàpàrà yóò kórìíra àwà àbàjẹ́. Ẹ kọjú sí mi ń bí.
Náà.
Ẹ kórìíra àwà àbàjẹ́.
Kórìíra.
Tẹ bá páyà Ọlọ́run ni ẹ ní kún ẹ níbàjẹ́ lọ́wọ́.
Bẹ́ẹ̀ ní kún lọ́wọ́.
Ẹni bíi kíni?
Bíi kíni?
Ẹ dá mi lóhùn.
Bíi kíni?
Ìwọ àfà.
Ìwọ àfà.
Bàbá alákùnrin máa lọ bọ̀ mọ́ torí Ọlọ́run ọ̀ ní sí àgbákò.
Àmín.
Orí mi ti ń sáré kábàáhùn.
Bẹ́ẹ̀ni.
Náà.
أمان من
Torí Ọlọ́run dákun.
الأهوال في موقف الحشر.
Látòrí mi.
Náà.
Gbogbo àfa àti àwọn asunkún wa bá ìyáàlè mi ni òjé ń gbádùn.
Bẹ́ẹ̀ni.
Tó sì sá iṣẹ́ fún sọ lọ bèrè ẹjọ́ ńlé wọn.
Tó sá. Ẹ sọ lọ béèrè.
Èèyàn wá sọ nǹkan fún ọ.
Náà.
Ọkùn wa bàjẹ́ lọ́wọ́.
Ẹ.
Ọ wádìí ọ sì fún kejì ní sídìísídìí.
Sọ wádìí. Allah.
Ọkọ mi ò tọ́jú mi ló wá sọ fún ọ tó bẹ̀rẹ̀ wá sí tó ń bu ọkọ.
Tó ń bu ọkọ̀.
Sọ̀rọ̀ jọ́pọ̀ ń yálẹ̀ ọkọ̀ nǹkan mọ́.
Sọ̀rọ̀jọ́.
Kálukú ẹ̀ ń sọ̀pọ́ọ̀tì ìwà àbàjẹ́ níbi tẹ́ ẹ bẹ̀rù Ọlọ́run dé, ẹ fẹ́ dúró lórí fíìtì yín pé òdodo ní í máa sọ.
Bẹ́ẹ̀ni.
Jàmá bẹ́ẹ̀ bá jẹ́ǹjẹ́ ìbàjẹ́ yóò kúkú bàjẹ́.
Allah.
Ṣèbí tí sàdúrà tẹ̀ tí ń fún mi lówó kò rẹ̀ nísìn.
Àbí.
Kí ni màá jẹ bàjẹ́ fún? Bẹ́ẹ̀ yẹn kiri ọjà yìí pòlú yín kò lè jèrè tí mo ti jẹ nísìn.
Àbí.
داوم على تقوى الإله فإنها.
Bàtí màá tó fi kó mi, wọ́n tún ti fún mi ní mi.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa, bàbá wa, ẹ̀gbọ́n sóko má bá ah, kíni Ọba Maruf aláàjọ máa wà lọ́dọ̀ yín ni wọ́n ti fún mi ní 200,000 nísìn.
Allahu akbar.
Sọ yẹ gbá tọ́tò nísinsìnyí ló tọ́pa yìí. Èrè òdodo lèmi ń jẹun.
Bẹ́ẹ̀ni.
Bàbá àfàjì tí n bá ta ayé wọn ti mọ̀ látijọ́ yìí pé òpùrọ́ ni. Ẹ dúró tòdodo mọ́.
Ẹ dúró.
Ìbàjẹ́ lẹ́ ń sọ̀pọ́ọ̀tì lónìí.
Sọ̀pọ́ọ̀tì.
Ọlápẹ́ ìbẹ̀rù Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ah, ìyálé àtìyàwó jà sójú rẹ, ìyàwó fọ́ ìyálé létí.
Fọ́ létí.
Ó wá ní two fight ni.
Bẹ́ẹ̀ni.
Ah, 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 ilé rẹ ó dàrú kan yìí.
Ó dàrú bá wọn.
Jàmá, ẹ̀yin tẹ́ bá níyàwó méjì méjì, àwọn oníkẹ́jẹ́ ìyàwó ṣẹrú.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ẹjẹ́ ọmọ yẹn tó fẹ́ yín nígbà tẹ́ ẹ̀ tí ì lówó. Èyí tó fẹ́ kàn yín mọ́tò ló fẹ́ àtòyè tó jẹ.
Bẹ́ẹ̀ni.
Èyí ọkọ fẹ́ hùn ẹni ló fẹ́ àtìlẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Torí kì í dáa fún ọ pa nígbà tó ń lu mílíkì kan tó mú lọ́jọ́ 3 ló fẹ́ ọ.
Bẹ́ẹ̀ni.
Tọ́ọ̀tì ìdí rẹ̀ bomi kó wọ́n bá gan.
Ọ̀yà pépà òfin dé lórí.
Ẹnìkan wà mẹ́rin tó ń pa ewu.
فداوم على تقوى الإله فإنها أمان من الأهوال في موقف الحشر.
Bàbá wọ́n yẹ ká fún rabbal jalila.
Allahu akbar.
Ẹ jẹ́ máa kà á ni kí n máa summarize ẹ̀. Àwọn tí a máa páyà Ọlọ́run ní náà,
Náà.
àwọn ní a máa bẹ̀rù Ọlọ́run tó tóbi jù, ọba tí ò sára tí ò lè fi yàn dá.
Bẹ́ẹ̀ni.
Èèyàn lè jí lẹ́ni tó lápá àtẹsẹ̀, gbà tí ó bá dalẹ̀ wọ́n sì ti gé méjèèjì.
Allah.
Imam, kí ló tẹ ẹ̀ nàró ní àbàrò?
وكم من صحيح
Ntí ma fẹ́ ni ẹ fẹ́ o.
مات من غير علة.
Àmọ́ yẹn tó kú dànù tí nǹkan ò sí yẹn.
وكم من سقيم.
Bàbá kábíyèsí.
Kábíyèsí.
Fúnra mi ní travel jẹ́ òní. Ẹ̀hẹ́n, yóò dáa fún yín. Ẹ wọ́ọ̀nù wọn kẹ ẹsẹ̀ kábíyèsí ti wá báyìí. Kí ló dé tẹ̀ ń pa ìwo náà? Ṣé tí ń sọ yóò kàn ọ́? Mi ò lọ́ọ̀ kéwù wá gba máìkì wá sọ bí n ṣe ń sọ yìí náà ni.
Bẹ́ẹ̀ni.
Bóyá ọ ti bá débi àtẹ́wọ́gbà táyọ̀ bá tẹ́tí sí ọ.
Bẹ́ẹ̀ni.
Now.
وكم من سقيم عاش حينا من الدهر.
Mo wá ń lọ bàbá.
Náà.
Ọkọjá ìlú kan bẹ́ẹ̀ ní dákọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ńtàn ló wà rẹ̀ self accident.
Bẹ́ẹ̀ni.
Gbáwó mọ́tò kan lànà ni kò ara yè bóde, ẹsẹ̀ rẹ̀ ti há.
Allah.
Gbàyẹn mo ń lo Benz 230 Kwara AH 123 FFA, nọ́mbà ọkọ̀ mi nù. Wọn ò rí yọ iná sí ràn án la.
Ìran nàlá.
Wọn làbí kí wọn gé ẹsẹ̀ ẹ̀kọ́ tó lè bó ó ní ẹ bá ń gé torí Ọlọ́run. Ó tún fọ Ọlọ́run bẹ ẹni tí ó gé ẹsẹ̀ rẹ̀. Ìwọ náà bẹ̀rù Ọlọ́run, díjú nísìn.
Díjú.
Kọ́rọ̀ tí ó sì ọkọ́ tó dì sínú.
Allah. وكم من صغير من صغار يرتجى طول عمرهم.
Ẹ kọjú sí mi, ẹ dákun. Kí ló dé tó bẹ̀rù Ọlọ́run?
Ó bẹ̀rù Ọlọ́run gan.
Ọba tó sọ ọmọ olówó dòlòsì.
Allah.
Ọmọ tó jogún ilé epo 50, tó jogún ilé 70, tó jogún ilẹ̀ tí ò níye, wọ́n sì tọrọ jẹ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ìta
La ilaha illallah.
Tẹ́tẹ́ ló ìta tán.
Ó wá mú ọmọ tálíkà tí ìyá rẹ̀ ń gbálẹ̀ ọjà, tí bàbá rẹ̀ ń ṣe gate man was night.
Bẹ́ẹ̀ni.
Ó sì sọ di gọ́vnọ̀.
Ọmọ yẹn ń rorò.
Kí ló kàn náà? Ọmọ iye níròrò, ọmọ ẹ̀rọ oúnjẹ ẹran, wọ́n sì ń pàṣẹ ayé.
Èpo ẹ̀gẹ́ rè.
Wọn mọ̀ dá mi ló mọ̀.
Náà.
Báwo bá tiẹ̀ bẹ̀rù ń pa bẹ̀rù àtúbọ̀tán rẹ̀.
Tó bẹ̀rù. Náà.
Bàbá.
Náà.
A ṣe ní bẹ̀rù Ọlọ́run jẹ̀mọ́.
Jama.
Ilé kan ń bẹ tó yẹ pé bí wọ́n fún mi lóbìnrin bẹ́ẹ̀ lè gbà.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́.
Náà.
Nígbà tá a ti tó báyìí, táwọn bá ti dèèyàn láyé, àfa bá kó alọ ká lọ roko lágbàlá olówó náà.
Bẹ́ẹ̀ni. Náà.
Àwa àroko ló bá láàárọ̀ oko mọ́, kò kàn fún alówó sẹ́ wa ni.
Allah.
Ó sì lé ajá de pé wọ́n di ajá.
Allah.
A sùn pẹ̀lú ìbànújẹ́.
Bẹ́ẹ̀ni.
Àṣebi tá à ń lọ láyé ni Ọlọ́run wa lágbà kò pa tí mo fi dèèyàn.
Allah.
Kò pa rárá o.
Kò pa bàbá yẹn.
Kò pa. Wọn wọlé ìjọ náà, wọn ò rówó kún mọ́ lónìí. Kí lẹ̀ ń bá kátẹ́ bẹ̀rù Ọlọ́run?
Ọ̀dà rẹ̀ ti sá.
Ṣé mo lè wí mi?
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ kà bíi 10 kí n kàn sáré kà ọmọ ẹ̀ tiẹ̀ ń bẹ. Ìwọ bẹ̀rù Ọlọ́run, ìwọ bẹ̀rù Ọlọ́run lọ́lọ́ kótó ẹni tọ́. Ọbẹ̀rù Ọlọ́run lọ kó ìtọ̀ ẹni tọ̀.
Kótó ẹnitọ̀ lọ ń sómi wẹ̀.
Ọbẹ̀rù Ọlọ́run lọ ní kọ́ ọmọ ọlọ́mọ fojú sunkún ọmọ ẹ̀.
Allah.
Ẹ̀yin obìnrin ẹni náà.
Náà.
Ṣé mo lè bẹ̀ẹ́ lẹ́bẹ̀ẹ́ kan tẹ́ gbọ́?
Náà.
Ẹ mọ̀ wo ntọ́kọ yín fi ṣe yín, ẹ sábẹ̀rù Ọlọ́run o.
Bẹ̀rù Ọlọ́run.
Tẹ́ ẹ bá ní ẹran ró, ẹ má ràn ọmọ yín mọ́rọ́ o.
Bẹ́ẹ̀ni.
Sẹ́yìn kan ti dákẹ́ nísìn.
Bẹ́ẹ̀ni.
Ṣé mo tún lè wí mi?
Náà.
Wọn àmọ́ dáhùn.
Náà.
Kábíyèsí ẹ̀ dá nǹkan lẹ̀. Kálukú tí ń gbọ̀n tìtìtì. Ìṣẹ́jú 10 yóò kàn ọ́ nísìn. Ń sì tíra kàn ọ́. Wọ́n lọ́wọ́ ẹni Ọlọ́run.
Àwọn ẹni Ọlọ́run.
Wàlá yakhununa fi amanatin. Wọ́n yé jàǹbá àmánà. Ọ̀kan tó nù. Ẹ̀ dá mi lóhùn.
Náà.
Sẹ́mọ̀tí ń jẹ́ àmánà. Ń tà fi sọ ni.
Tàbí sọ ni.
Dákun tó bá bẹ̀rù Ọlọ́run. Ẹ tó wà lu èbó tí fowó lé ránṣẹ́ tí kọ́ mẹ́ kọ́lé lọ. Búlọ́ọ̀kù kò bá, ilẹ̀ kò bá, kò rí lé. Wọn àbọ̀ sọ̀rọ̀. Wọ́n sì ń ya fọ́tò lélẹ́ fi ránṣẹ́.
Sọ̀rọ̀ kí n wá fún ọ.
Ẹ̀yin tá à ń fi lé sọ náà ìbí lọ jẹ ní olóyè kan ní kábíyèsí fi ọ́ sọ̀lù.
Náà.
Tọ́ba ìbalẹ̀ jẹ́ ọ̀dàlẹ̀ nu ìrìn náà máa rulẹ̀ lọ ni.
Allah.
Agbómọ̀ kàkísì.
Bẹ́ẹ̀ni. Wá sí ìwọra.
Nǹkan mọ̀ dé.
Wá sí ni.
Mo máa lọ lónìí.
Náà.
وقد أدخلت أرواحهم ظلمة القبر.
Jẹ́mọ́ ní náà.
نعم.
Abẹ́rẹ́ tó ṣẹlẹ̀ nílùú kan ní kíni.
Kíni.
Ọ̀rẹ́ àtọ̀rẹ́, ọ̀rẹ́ wa ń travel, ń travel. Ó wá sọ fọ́ọ̀rẹ́ rẹ pé tó mò ń lọ nìyẹn o.
Náà.
Ìyàwó mi lè nídìí owó máa yọjú sí i. Àsọfún opportunity kò ṣe sì nánu.
Bẹ́ẹ̀ni.
Ó fẹ́ràn sọ́kòkò.
Ó gbé tó máa jẹ dé.
Lọ̀rẹ́ bá lọ tán.
Ó lọ.
Ọ̀rẹ́ bá dé wá ró tó wẹ̀lú mọ́dì.
Náà.
Ah! Yóò máa kìyàwó ọ̀rẹ́ rẹ mọ́lẹ̀. Ajá tí ọ̀rẹ́ ń sìn.
Tọrọ ẹ̀ ń sìn.
Nǹkan ti gbọ́ wọn ò dìde. Gbọ́. Ó kàn wọlé ni. Déédéé bí ìbára dìhun. Ó kàn wá eyín mọ́ ọ̀rẹ́ ni. Ó sì sàn tó fi kú. Ó wá tún mú ìyàwó ọ̀gá rẹ̀ náà.
Náà.
Ó tún wá eyín mọ́ láyà. Ó sàn tó fi kú. Ó wá dúró lẹ́nu ọ̀nà.
Ó dúró lẹ́nu ọ̀nà.
Tí ẹ bá rí ọ̀rẹ́ gidi, tí ọba tó dédé tí ajá rẹ̀ bá ti ń yọ̀rù báyìí, happiness lọ́ba ń lé o.
Bẹ́ẹ̀ni.
Ajá wọn ń yọ ìrù fra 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 ah. Ó ní ajá kí ló dé?
Kí ló dé?
Ó yẹ kó ṣáájú ọ̀gá rẹ̀ wọ yàrá rẹ̀. Ó kàn mú ọ̀gá lọ yàrá ìyàwó rẹ̀ ni.
Yàrá ìyàwó.
Ó bá méjì lèkètè. Ajá ti pa wọ́n.
Ó ti pa wọ́n.
Ọ̀rẹ́ wa ní ẹ̀ráyé lóde. Má fa àyà rẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ó lẹ̀ ẹ̀ráyé lóde.
Ẹ̀ráyé lóde.
Fún ọ̀rẹ́ tí mo fọkàn tán.
Tí mo fọkàn tán.
Èèwọ̀ mi ó sọ dẹ̀tọ́.
Ó sọ dẹ̀tọ́ tiẹ̀.
Ó ní ẹ wo ìmọ̀ tó ga ajá lásán lásán.
Ajá lásán.
Ó wá mọ yìí mi.
Ó dúró pọ̀ rẹ́ gidi.
Ṣé wọ́n ń gbọ́?
Wọ́n ń gbọ́.
Ẹ dáhùn.
Wọ́n ń gbọ́.
Abẹ́ ń jàǹbá àmọ́ náà ni. Abẹ́ yìí tún gbóná. Kí n fọná sí i. Bàbá.
Bàbá.
Ẹ̀yin bẹ̀rù Ọlọ́run ni àmọ́ náà ní tẹ̀ pé á sì.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú mi wọ́n yóò máa dàgbà. Àmọ́ náà lẹ́pẹ́.
Àmọ́ náà ni.
Gbogbo ọba tí ìbá ti ṣàdúrà sílùú rẹ tó fẹ́ jèrè ìlú náà haramu ló jẹ.
Bẹ́ẹ̀ni.
Ṣé mo tún lè wí mi?
Bẹ́ẹ̀ni.
Wọ́n àmọ́ dá mi lóhùn mọ́. Wala yardawna bizul. Àwọn tí a bá páyà Ọlọ́run.
Páyà Ọlọ́run.
Wọn èé yọnu sí kí wọn ó kan àbùkù. Gbogbo ẹ̀dá tẹ bá ti di tí ń hùwà àbùkù kò bẹ̀rù Ọlọ́run ni.
Kò bẹ̀rù Ọlọ́run ni.
Bàbá Fàájì.
Náà.
Mò ń bọ̀ ọjọ́ ni mò ń lọ sí Òde Òmù nílé bàbá wa Sanusi. Mo wá dé àti ìdílé odò àti ìdí kọ̀ǹtà àjàbẹ́ ilé odò kákọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni.
Mo wá débi ilé odò, ọmọ mi tó wa ọkọ̀ ó lé díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ló bá kó sómi jùà, ó kàn ta sí yàrá lórí ọ̀kadà, ó kàn mí rí báyìí. Mo ní dúró mi ọdún, ó bá apply brake sí i, n bá tọ́ bá pò n tí màá mú ká ìwọ́tọ̀ ìmúwó rìn níjọ́ tó bá fọ́ ẹyin ẹlẹ́yin lọ́ọ́ sí àgbákò. Alówó ń lè so lówó, wọ́n lówó lóde ni.
Bẹ́ẹ̀ni.
Agbowó rìn lè dà ẹ̀hún lówó, wọ́n ti nà ọkàn tó mọ̀ pé lówó ni ọ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ ní security vote ẹ̀yin lówó tẹ̀ wá ń bí tẹ̀yìn ní bóyá bíi 200,000 nígbèrí tẹ̀ ní 500 ó lè ó pa yín. N ṣe ń wá ká lọ nílọ, ẹ má wulẹ̀ lù mí, yọ béèlì ọ̀gbìnrin lọ, wọ́n dọ̀bálẹ̀ wọ́n máa lọ ni. Àwọn àfi ń sa ọ̀la àdá ń pé mo lówó ní báńkì, ṣé báńkì wọ́n ti gbowó oúnjẹ náà? Gbogbo ẹni tó bá lówó ó kéré jù kó tó sùn lálẹ́, 10,000 credit gbọ́dọ̀ wà lórí fóònù ẹ torí ìdágìrì.
Bẹ́ẹ̀ni.
Ó kàn ní tó le gan, ó kàn ní tọ́tọ́tọ́tọ́tọ́ ọ̀rí pọ̀ sí ìyàjẹ́ra rẹ ọ̀ lówó lórí fóònù. Ẹ̀yìn lówó lórí fóònù mi tẹ́ la àwọn dé ọ̀pọ̀ èèyàn ní ìṣẹ́jú kan yóò ti kú. Èló lọ́ọ́ máa rà?
Àbí ọ̀rọ̀ ṣeréṣeré wàsó.
Ṣeréṣeré bí ìtọ̀ àké. Bàbá mi wọ́n fún lówó gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tẹ́ fi sí mi láà.
Náà. Bẹ́ẹ̀ni.
Ó kàn wò mí, ó ní ẹ̀ gúnlẹ̀ láyọ̀.
Allah.
N tó kọ́ sọ tẹ́lẹ̀ ni pé ò ní gúnlẹ̀ láyọ̀.
Ó pọ̀rọ̀ dà.
Àmọ́ ńgbà tí mo fún lẹ́tọ̀ọ́ rẹ̀, ó ṣe kí ni?
Ó pàùn dà.
Àbùkù ni mo sá fún jọ́ náà.
Bẹ́ẹ̀ni.
Ọkọlù ọlọ́kadà ọ̀tọ̀ wa ni màá gbẹ́ ẹ̀ dànù, wàá kú dànù, máa lọ ọ̀ pàdé tiẹ̀ lójú gbẹ́.
Màá kán ẹlẹ́sẹ̀.
Bàbá sọ wọn gbọ́.
Náà.
Mo tún lè wí mi.
Náà.
Wọn àmọ́ dá mi lóhùn.
Wọ́n gbọ́.
Kí ló tẹ̀ dáhùn?
Àwẹ̀ ni.
Wala yu'dhuna jiranahum. Ẹ tó bá bẹ̀rù Ọlọ́run kò ní máa fara ní alábàágbé rẹ̀.
Ní fara ni wọ́n.
Ìwọ nìkan ló ń lo jẹnẹrétọ̀ lágboolé.
Bẹ́ẹ̀ni.
Àní ọ̀pá kànfà bíi pọ́ìntì 3 tán náà ti mọ̀ rí pé wọ́n ti ń rí nàbí òde yàrá.
Bẹ́ẹ̀ni.
Kó ọmọ náà tún ta ọ̀jẹ̀ wọn ó sùn ọ̀ sì fún wọn níná lò bó o lọ́ọ́ ṣe sóríire.
Wọn sọ́kẹ́tì lọ́ọ̀dẹ̀ kan máa jẹ́.
Ọ̀fọ̀n sọ́kẹ́tì lọ́yìí dẹ̀. Ìwọ nìkan ọ̀wọ́n náà jẹnẹrétọ̀ lò ojúlé 10, yàrá rẹ̀ nìkan ló ní ọwá ló lè gbé wọ́n gbé ọ̀tọ̀ ní yóò bàjẹ́ tọ́tọ̀ wọlé bọ́ tí ò ní ṣiṣẹ́ mọ́. Sẹ́tìrì bí tá a ti ń sẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ mà dá mi lóhùn.
Náà.
Ẹ ń fara ni ẹ tẹ̀ ń jọ ń gbé.
Ẹ fara ni wọ́n.
Kódà lára tí ò dáa.
Náà.
Tẹ́ ẹ bá fẹ́ kọ́lé, àgàn náà rò gbọ́dọ̀ bólé ọmọlàkejì mọ́lẹ̀. Òru òmù ànábì ní ò dáa.
Kò dáa.
Kí n tún wí mi.
Náà.
Wọ́n mọ̀ ká ni lónìí kẹ́lẹ́ bá gbọ́ yé. Wọ́n tún ní kíni.
Kí ni?
Wọ́n lọ tẹ̀ wí. Wala yadribuna ikhwanahum. Wọ́n èéfì yà jọmọ ìyá wọn.
Òfin yà jẹ wọ́n.
Ẹ jọ̀ọ́ ẹ dákun.
Ẹ dákun.
Àwa tá a gà á lẹni tí ó sì á.
A ní.
Ẹ jẹ́ àrọ̀nù.
Ẹ jẹ́ àrọ̀nù.
Àwa ká sọ̀rọ̀ wa dà báyìí lọ́nà ló sọ á dà bẹ́ẹ̀.
Ọlọ́run ló sọ á dì báyìí.
Ìjà wo ni ẹ bọ ọjà níran yín tó ti ogun ọmọlé? Àtàwọn ọkọ̀ ìyá rẹ tó kù láyé.
Bẹ́ẹ̀ni.
Ó ní ẹ kílíà wọn.
Fẹ́rẹ́ nìkan kan mọ́. Káwá ń bẹ́ẹ̀ di máa ń
Ọ bẹ̀rù Ọlọ́run ni. Ó ń bẹ́ẹ̀ náà ọmọ wọn tí ó jù wọ́n náà lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣèbí kan lèmi sọ nísìnyí.
Àbí?
Ẹni tí ò fún wa lówó ṣẹ́ wa. Ṣé o mọ̀ pé lè mọ́mọ́ ọ̀fà ló ń yàn jẹ́njọ́ náà?
Bẹ́ẹ̀ni.
Ah, Ramadan débi ó dé yìí, fámìlì rẹ̀ ò tí ì jẹun. Ìwọ tó jẹ tó sẹ́kù, ó làwọn àǹtí ń sẹ́wọ̀n. Ṣé wọn náà sẹ́lọ̀? Ìpayọ̀ Ọlọ́run ní ń kà fún yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ń fún yín ní mẹ́ta sí i.
Náà.
Torí ọba ti jòkó tipẹ́. Bẹ́ẹ̀ tuntun àkàndá ni ẹ́. Wọ́n kàn jọba tó ní mọ́nì ni. Àwọn ẹ̀ máa gbé ẹni bá ganú ayé o.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ wa kan bẹ, á ó ní ìwà, àmọ́ inú àwẹ̀ mọ́ lọ kí lọ́sàn-án o.
Tó wá ní ẹ̀ka yẹn sà ẹ̀yin ní kì í ṣe é gbọ́n pé kí ló dé yóò wá pé ọ lẹ́yìn sí ni. Ẹ má bínú lẹ́ẹ̀kan fa àwẹ̀ jíjẹ́ ń di nǹkan mi. Àwẹ̀ kápẹ́ ẹni tí ń gbà o. Èmi gan mo lọ́kàn ni o. Kẹ́hìn máa kí tó bá inú àwẹ̀ ìfúnrẹ́ tí máa lọ. Wọn ò tẹ̀lé mi mọ́ o. Àwẹ̀ gbẹ̀yìn lóòótọ́ nílùú yìí. Ń sọ fọlọ́n tá a bá gba ti adé 30 kẹfì 10 kún ti ẹ̀yà gbọ́dọ̀ tóbi kó tó di wàhálà. Abẹ́rẹ́ rí nǹkan báà lẹ́ lójo tó.